Told you that in my country here, we put things together and we spend a lot of money. We spend a lot of money. And okay, maybe I will call you later. I have some visitor with me. I will talk to you later. Àbó máa gbà mí kẹ́, Mr. Karikasọ, mo ń bá sọ̀rọ̀ yẹn o. Mi mú tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú mi àti àwọn India wa yìí. Tó bá jẹ́ pé bóyá India ẹgbẹ́ ẹ̀ ló ń bá ṣe business, ṣé ó lè máa fún ní stress tó tó yẹn? Jẹ́ ká kó lórí ẹ̀. Ẹ sà, ṣé ẹ ti rí, ṣé ẹ ti rí everything?
Ẹ farapamọ́ fún wa gan o. Pàtà máa débẹ̀ yẹn, nǹkan tí mo rí kọjá nǹkan tí mo lérò. Ẹ wo, a máa tún àdéhùn wa ṣe ni o. Àyà torí gbogbo èrò ọkàn tèmi ni pé nǹkan tá a máa get lọ́wọ́ yín tó máa tó ọ́fíìsì wa lẹ́kọ̀ọ́ nìkan ṣo ni. Ṣé mọ̀ pé Ọlọ́run ló ní kí n wá fúnra mi? Tó bá jẹ́ mánéjà gangan ló wá, kò ní ṣe kọjá deal tí àtijọ́ sọ yìí. But a máa bá yín ṣòwò gan. Ẹ wo, ṣe rí business tá a máa bá yín ṣe, ẹ máa like ẹ o. Gbogbo iléeṣẹ́ wa tó wà ní South West, òun la máa rà sí. Ok, a tún ní iléeṣẹ́ ní Kaduna, Imo àti Anambra. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ náà a tún kó síbẹ̀. Owó wà ńlẹ̀ o, owó wà ńlẹ̀ tá a lè fi bá yín ṣeré. Ẹ jẹ́ ká jọ do òwò papọ̀ kẹ́ lè rí.
Chief, ẹ má bínú. Inú mi dùn pé ẹ bá mi lórí conversation kan bẹ́ẹ̀ ṣe wọlé. Àwọn òyìnbó mi ní India ni àjọ ń sọ̀rọ̀ yìí. Ṣé mọ̀jà tí ẹ̀rí tó pọ̀ yẹn, wọ́n ti san kọjá owó half. Yeah, wọ́n ní ọ́fíìsì ní Ghana, wọ́n dẹ̀ ní Cameroon. So same ọjà yẹn náà ni wọ́n wà lọ́rùn lé lórí. In fact, àwọn tí ẹ fẹ́ kó gbogbo ẹ̀ tán ni.
Bá ṣe yẹn fáwa, ẹ jẹ́ káwa tá a jára lé, ká jẹ, ká bì, ká tó gbé lọ ta. Tó bá jẹ́ pé àwọn ọ̀dọ́ wọn lóhùn náà ni wọ́n máa kọ́kọ́ ṣe tara wọn ni. Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Ẹ yá mi, ìwọ náà dá sí i, dá sí i.
Ọ̀gá, pẹ̀lú bó tiẹ̀ ṣe ń ṣe ní ìsàlẹ̀ yẹn àti gbogbo, èmi rí i pé wọ́n need wa gan, ṣe get fún ọjà tiwọn, and then ó ṣeé ṣe káwọn náà lè wúlò lọ́jọ́ ọ̀la.
Ká jẹ́ máa wúlò fúnra wa.
Ọ̀gá, ẹ jẹ́ kó lọ ṣe.
Ó ní láti jẹ́ pé chief ti rí wọn wọn.
No, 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 no.
Rárá o.
Alright, ó dàbẹ̀ ni pé kí n pe Smith ní Amsterdam. Branch wa lọ́hùn nìyẹn. So bí a kò supply àwọn Karika shop báyìí.
Yes. Ìyẹn máa better.
Anyway, it's fine. Since that ní pé ẹ máa ṣe payment yẹn lẹ́ẹ̀kan, it's never a problem. So ẹ lọ sọ́ọ̀tì tó kù.
Ẹ ó tiẹ̀ wá ńlẹ̀, ìwọ gan o máa gbádùn. Ẹ o máa gbádùn, o máa rí nǹkan.
Okay, Yeah, sure.
Ọmọlúwàbí lọmọ yìí náà.
So, manager, you can have this.
All right, thank you.
Ẹ ti wà okay báyìí?
100%. I'm very okay. Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú o, béèrè tí mo bí wọ́n yẹn, ó jọ yé wa o. Ṣé rí gbogbo ìgbà tí màá ti jọ ń sọ̀rọ̀ yẹn, ọkàn mi ò tí ì balẹ̀ o. Tí mo mọ̀ pé tí n bá gbé dé ọ̀dọ̀ àwọn board member, àwọn manager, wọ́n lè yarí pé kò sí àjọṣepọ̀ kankan bẹ́ẹ̀ o. But nígbà tí wọ́n ti wá sign báyìí, ó jẹ́ kọ́kàn mi balẹ̀ báyìí.
Oh, so mo rí pé 100% legit ni wọ́n. Kẹ́dẹ̀ máa wo, tá a bá ṣe business pẹ̀lú wọn, a máa rí profit tó máa pọ̀ gan-an.
Má sọ yẹn lójú wọn mọ́, ọ̀rọ̀ inú ilé wa nìyẹn.
Ìlú le lóòótọ́, but téèyàn bá rí ojúlówó ìyá mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí?
Mo tiẹ̀ wà convinced pé legit ni.
Oh, definitely.
Ẹ jọ, àbí a lè ya fọ́tò papọ̀?
Oh yeah, there's no problem about that. Ó kàn jẹ́ pé office now.
Okay.
So, bóyá
Ká bọ́ sísàlẹ̀.
A lè ṣe é, sir.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ ṣé gan, nice working with you.
Thank you, All right, Chief.
Thank you so much. Ẹ ṣé gan.
Yeah.
Kí ló dé tó jẹ́ ibi báyìí lẹ gbà?
Ah, ẹ sà, ẹ má worry, ibi tí mo gba ẹ̀ short cut ni. Ibi tá a fẹ́ gbà lọ́hùn yẹn, tá a bá gba under bridge yẹn sìn yín, traffic ti máa wà ń bẹ̀. So ẹ̀yin náà lè sọ pé ẹ gbọ́dọ̀ meet up meeting ibi tẹ́ ń lọ yẹn. So ẹ má worry.
But ẹ ṣáà sure pé ibi báyìí ó fast ṣá?
Ah, I'm very sure. Ẹ̀gbọ́n, àwa táwọn wa mọ́tò, àwa la mọ ibi tí ó máa ń yá kíákíá kíákíá. Ó ti yé yín.
No problem.
A máa tó débẹ̀ nǹkan sí.
Kò sí wàhálà. Ṣáà ti débẹ̀ in time lèmi wà after.
Ìwọ̀n ríro eléyìí rí o. Ṣé ká sọ pé calculator tún gbòdo ni? Irọ́ ọlọ́pàá ayé tó yẹ kó ṣiṣẹ́ fún mi kọ́ ni. Àbí èló lọmọ ìsàn? Ẹ dákun. Ah, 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 n ò rò pé ẹni ọlá sanwó pé o.
Mo sàn times ẹ̀, mo ń times ẹ̀ síra wọn náà. Ihun tí ń fún mi nu. Ah, àbọ̀ abáni tiẹ̀ hàn. Wọ́n sáré pélé iná. Èmi lọ fẹ́ gbà. Èmi kẹ̀. Èmi gan ọ̀gbà. Ọ̀gbà tí ń gbàyàn. Bóyá o mọ̀. Hello jàre, gentleman.
Ah, hello baba. Well done.
How was you dey go?
I dey fine, I dey fine. Work is going on.
It is well o. No forget tonight o. No forget me o. God no go shame us o.
Okay, you go see me now. Don't worry. You go see me today. Yeah, you go see me today. Inshallah. Yeah. No wahala. Okay, Baba. Take care. Baba yẹn, ó lá. Sir, owó lè ju owó tó yẹ kí n gbà lọ, sir.
Mo mọ̀, mo kàn fẹ́ kẹ́yìn náà enjoy ara yín ni. So ẹ ti try fún mi gan.
Ah, in fact, mo really appreciate, sir. God bless you, sir.
Yeah.
God bless you, sir, Baba. Ẹ ṣé, sir.
Ẹ wá bá mi ṣí kíní.
Ìyá mi ló ń pè mí kẹ́. Hello? Hello, babe. Ẹ́? Ah, kí ló ṣe wọ́n? Ah, okay. Ṣé okay, màá bá yín sìn. Màá bá yín lọ hospital sìn, má worry. Màá bá yín sìn, má worry. Kí ló ṣe màmí, for God's sake? Bàbá yìí ló tún ń pè mí. Hello, baba, well done. Well done, sir. I told you say I dey come now. I'm coming, baba. Mo ń bọ̀ wá bá yín. I dey come. Mo ń bọ̀, mo ń bọ̀, ṣẹ gbọ́, abeg, eh? Hello? Okay, area wo ni ẹ? Ah, mi ní lè lọ bẹ̀yẹn, ibẹ̀ yẹn jìnnà. Àdúgbò yẹn jìnnà sẹ́yẹ sọ. Okay. Ah, àwọn fẹ́ sọ̀rọ̀ láyé mi sí báyìí, ẹ́. Gbogbo nǹkan tó wà nílẹ̀. Ah, máa dúró. Wọ́n máa rogun màmí padà. Máa rogun mọ́ mi padà. Ìyá inú dẹ̀. Jẹ́ n pé máa yí padà jọ. Hello, sir. Ṣebí ẹ̀yin lẹ pè mí sí, sir? Okay, sir. Mo ní no problem pé ká wá lọ ni. So in the next 15 minutes, màá dọ́dọ̀ yín sìn. Then offline la máa lọ, sir. Offline torí bẹ́ẹ̀ yẹn jìnnà gan, sir. Okay, sir. Okay, sir. No problem. Okay, màá bá yín sìn, 15 minutes ẹ fún mi, màá dọ́dọ̀ yín. Okay, sir. Ah, mi ò l'option. Àfi kí n lọ ni mẹ́. Àfi kí n lọ ni. Hello, sir. Ah, bẹ́ẹ̀ ni, sir. Even mo ti park. Yeah, mo wá ń tà, sir.
Okay.
Okay.
Ẹ máa rí mi láìpẹ́.
Ah, babe ló tún ń pè yìí. Kí ló tún? Hello, babe. Kí ló tún ṣẹlẹ̀? Wo bí, wo bí, mi sí l'around. Ṣé bí mo ṣe wà, owó Mr. Bat ni mò ń wá. Ẹ̀ẹ̀mejì ni Mr. Bat ti pè mí. Ẹ̀ẹ̀mejì, ó yẹ kó mọ̀ tó bá ti wà nílẹ̀ mi máa pè ẹ́. So má worry, jẹ́ kí n ṣiṣẹ́ lọ. Tí bá ti wà lórí à, máa pè ẹ́. Ṣé o ti gbọ́?
Máa ò rè ṣàfọkànbalẹ̀. Àfa àmọ́ sí. Okay, o ṣé.
Hello.
Yeah.
Can you please open the trunk?
Oh, okay, sir.
Wow. Is it open?
Yes, sir.
Oh, thank you.
FM.
Bami.
FM.
Bámidélé.
Ṣẹ́gun Fẹ̀mú o.
Bámidélé.
Ah!
Oh my God.
Uganda, Uganda.
Oh my God. Báwo ni?
Ìlú ìkọ́ ló wà o.
Oh, no. I've been abroad for a while.
Wow.
I just got back.
Wow.
How are you?
Ah, very nice to see you today, man.
Bami. Look at you.
Ọmọ gbà, mo wà, mo wà, mo wà, mo wà. Ah, ọmọ ó yàtọ̀ gógó, ọmọ wọlé, wọlé, wọlé.
Bami.
FM.
Oh,
Uganda, ọ̀ṣọ́ ọmọ.
Bami.
Mo rántí.
Oh my God.
Atẹ́gùn tí ń fẹ́ nígboro nísìnyí, àwọn èèyàn ń síkì gan-an ní lóòótọ́. Àkókò àyè pé mò ń pè ọ́, pè ọ́, pè ọ́, tètè gbé ẹ̀ bọ́ bá jẹ́ pé ọmọ sítù náà ni ọ wà sórí ẹni tí ó sì kí wọn, Ọlọ́run fún lálàáfíà láyọ̀ àtàlàáfíà làgbọ́ Ọlọ́run yóò gbádùn. Sọgbọ́ pẹ̀lẹ́, mọ́ rò rárá o, wọ́n dára rẹ láàmú, yóò gbádùn. Ẹ̀hẹ́n, dákunjọ sọ gbàgbé tí mo sọ, jẹ́ kó wó pé lónìí o. Má jẹ́ kí yàn affect owó olówó sọmọ pé gbogbo àwọn ọkọ̀ yìí náà wọ́n ń dájọ́ sẹ́mi náà lọ́wọ́ ni èmi kọ́ mu ni wọ́n. Sọgbọ́, jẹ́ kó wọn pé so tẹ̀lé tí wọ́n ń wá wọn ẹni tó ní ọmọ ta ni o, owó ń gbọ́dọ̀ pé lálẹ́ yìí o. Ẹ̀hẹ́n, àìjẹ́ bẹ́ẹ̀ kọ́kọ́rọ́ ó bọ̀ lọ́wọ́ rẹ o. Tó ṣe o, Ọlọ́run fún ìyá rẹ lálàáfíà o. Àwọn máa wo fọ́mátì tí ń gbé wá fún èmi.
Hello, ọkọ mi. Báwo ni iṣẹ́? Kí ni ẹ̀? Wow. Ah, ọkọ mi, òde á bá sọ̀rọ̀ bóyá ó lè link wọn náà up pẹ̀lú àwọn èèyàn tó mọ̀ yẹn. Eh? Are you serious? Ah! That's a good news. Good news lélẹ́yìí o. Ah! I'm happy to hear this. Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé. I'm happy to hear this. Ó wà bí. Hold on, kó bá sọ̀rọ̀. Oya, say hello to Daddy.
Hello, Daddy. I'm fine.
Hello, dear. Okay. Ah, Ọlọ́run ṣé, mo dúpẹ́. Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé. Wọ́n gbàdúrà bọ̀ díẹ̀.
Mo mọ̀ pé àwọn fàájì tó tó báyìí tó tó báyìí ló máa ń wà láwọn orí bíbá yìí.
Oh yeah, the other time tí mo wá sílé, ọ̀rẹ́ mi kan fẹ́ ṣènáwó, ló wá ní ká wá wo Sweet Event and Bar ní Aṣérò. Ìgbà tí mo débí ni mo rí pé ah, tó tó yìí ni.
Wow, ó pọ̀, ó pọ̀.
And
Lè ṣe bọ́tọ̀ rẹ.
Yeah.
Wá, ewo tún ní tàwọn ọmọ tó ní kán lọ kó wá yìí. Ó mọ̀ pé married man ni mí. Ẹ́ mo married man ni mí.
Bámi, stop saying that.
Ah.
Ṣorí àkọ́kọ́ náà, ayé la máa ṣe ká tó ṣọ̀run. Then ẹlẹ́ẹ̀kejì, ẹ̀kan ò kí ń pààyàn mẹ́ni. Ó ń pariwo married man, ṣé o mọ̀ pé èmi náà ti marry? Ṣorí gbogbo yín tẹ máa ń ṣe báyìí pé ẹ mọ̀ níyàwó ńlé mi bọ́lọ̀ wò ta, ó máa shock yín tá a bá dọ̀run tọ́lọ́run bá ní kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, ó máa dùn yín gan.
Máa wẹ̀ ọ̀rẹ́, ṣé o mọ̀ pé ó yẹ kí n ti lọ deliver fún Mr. Albert, àwọn tó gbé mọ́tò fún mi, wọ́n ti máa pè mí gan.
So, bọ̀bọ̀,
Fún mi gan wà ní mọ́tò.
Na no problem. Sórí gbogbo yẹn gbàgbé yẹn, tó bá dọ̀la wa máa ṣe yẹn. Ṣé bí kò ti deliver fún ni, tó bá rówó ẹ̀, everything ti jẹ́ ká ṣe fàájì bí iná.
Ó ga o, mo fọ́ fún ẹ.
Wow.
Òun nìyẹn.
Oh my God. All right, you know what? Calm down. Tó bá rí i pé Ọlọ́run ti pín dáadáa, ó ti tó bó ṣe fẹ́ tó. Sórí ìwọ, máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ yìí. Oh yeah. Ẹ dúró sí ara bíbá yìí. Yeah. So you know what? I think I'm cool with this. So I love everything about this babe.
Thank you.
Even the color, spec mi ní color yẹn. So, ó máa wà pọ̀ lọ́rẹ̀ mi mọ́jú. So don't worry.
Offer.
Jẹ́ kí n fún ẹ ní dọ́là, dọ́là ló wà lọ́wọ́ mi bí o.
Ah, no now, no. Transfer ni mo fẹ́, ó jọ yé wa.
Ok, ọ̀rẹ́, bá mi ṣe 70K sí.
Okay.
Ẹ ṣe 70K sí. So kò ṣe mọ́ ti tẹ́lẹ̀.
Ah, okay, Ẹ jẹ́ ká
So àjọ máa ṣe papọ̀. All right, ẹ jẹ́ ká lọ. Let's go, let's go. Baby girl. Oh. That's cool.
Ẹ dákun, ẹ gbà mí, mo ríran wò. Ajá ló wọ ẹ̀wù tó rọṣọ o.
Is there any space for one check in?
Yes.
Oh, sorry. Okay, I'd like to settle down for that deluxe. Two rooms.
Okay, that is 45,000, sir.
Oh, 45,000? Okay, please, can I pay in dollar?
We don't take dollars, sir.
Why?
Naira.
No, dollar is global.
Cannot take it. Naira.
Oh. I'm sorry, ṣé o ṣì ní owó tó tó iye tó sọ yẹn?
Yeah, ó wà, ó wà, ó wà.
Okay.
Jẹ́ kí n ṣe transfer then. Okay.
How you doing? But honestly, you guys need to step up your game. Dollar, as big as this hotel is. Different currency. You get
Very soon, sir.
Oh, okay. Yeah, after you. Babe.
Kí ló ṣẹlẹ̀? Sọlọ́pàá mú ni àbẹ̀wò ni wọ́n kọ́ tẹ́ mọ́ létí dáadáa pé kọ́ mi sọ pé òun kówó dáadáa.
Abati, Abati. Albert kọ́ Ògúndé ni dúró bí a ló mọ wà látòkè kò sí ara yìnyín wo bí o lè mọ ohun tó fi ń ṣeré bí ìgbà tí kéèyàn mórí ejò kó fi ọmọ mú ni wo bí.
A tẹ̀sí kọ́kọ́ gbọ́ tiẹ̀ náà, ẹni bá ń pè kì í sáà ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Èṣù bèlèké ń ṣọmọdé yìí o, ó ń gbowó sá.
Ibà.
Wo bí ṣó fẹ́ gbọ́, ó fẹ́ gbọ́ léni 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 bí ọwọ́ Ṣàràfà ò bá bá owó ẹ̀ á fi mú mi dọ̀rin ní tẹ̀ tó léwọ̀ náà.
Ẹ sọ̀rọ̀ ní tó ṣẹlẹ̀ sọ ma pé kì í ṣe pé kí n látijọ́ tí ẹ ti gbé ọkọ̀ Sàràfà fún wa, àwọn ń dìlífà dáadáa bó ti yẹ ká dìlífà. Sọ ma àwọn ń dìlífìrì tá à ń dìlífà wọn kò yọ nísìnyí wá jẹ́ káàbúrò rẹ̀ mọ̀ pé kó fọkàn balẹ̀ tèmi rí bẹ́ẹ̀ ni a sì kó wá lọ́la àwọn tó ṣẹlẹ̀ sọmọ ọlọ́mọ náà.
O fẹ́ fìyà jẹ mí nìyẹn.
Bíbó.
Ṣàràfà kò mọ ìṣẹ́jú 3 pé ìṣẹ́jú 3 lówó yẹn fi dín wípé kò tí ì rówó yẹn gbà báyìí, ẹ̀mí mi ti ń gbọ̀n, ó tún wá fẹ́ ṣèkó mọ́ lọ́la, ó fẹ́ san owó ẹran, ó fẹ́ san owó ọlọ́tí, ó dẹ̀ tí mo irú wọn yẹn, ó mọ̀ pé gbogbo nǹkan náà wà fẹ́ ṣe.
Ẹ wo bí ṣèbábúrò rẹ̀ bá sọ̀rọ̀.
Pé
kó ní sùúrù fún wa.
Wọ́n bí mi re.
Torí kí ni?
Ṣàràfà bó ṣe wà bí Ṣàràfà ṣe wà yẹn, wọ́n ti gé létí lọ, kò gbọ́n kankan mọ́ ju wípé mo rí mi ó rówó ẹ̀, kódà mo ti ń pẹ́ jù bí mo ṣe wà yìí. Ṣàràfà.
Sọ fún wípé ó dà lánàá ṣé ká ṣe ra wa léṣe ni.
Mi tó bẹ́ẹ̀ afẹ́ nà mí pa. Ṣàràfà afẹ́ nà mí pa. Lílù gidi tí wo bí Ṣàràfà lílù gidi ni kì í ṣe lílù díẹ̀ o. Wo bí Ṣàràfà kì í gbáyàn létí.
Your junior brother.
Ọ ìlúkulù ló máa ń lù mí, Ṣàràfà ti lù mí nísìnyí á ti tó gbà.
Àbúrò rẹ̀.
Wo á ti tó ẹ̀mẹ́ 12. Bẹ́ẹ̀ ni Ṣàràfà wo bí níjọ́ kan Ṣàràfà lù mí lù mí, ó ń jákòrò mi mọ́lẹ̀ báyìí. Ṣàràfà lù mí rí tó jẹ́ pé mi lè jáde ńlé fọ́sẹ̀ kan.
Ìwọ
Wo gbogbo gẹ́gẹ́gbọ̀n gẹ́gẹ́gbọ̀n kí ni gẹ́gẹ́gbọ̀n gbogbo ojú mi báyìí ó wú kúdukùdu ni. Ṣó ń gbọ́ tó bá ń gbọ́ àná pa má kù Ṣàràfà lóní bí Ṣàràfà òbí sórí Ṣàràfà nà mí njọ́ kan, ó nà mí njọ́ kan lórí ọ̀rọ̀ owó ọ̀nà owó báyìí náà ni ó jẹ́ kí n sọ fún ẹ, ₦800 ni mo létí láti kó ₦800 ẹ̀ fún tí Ṣàràfà kí mi. Ṣàràfà ń já kí orí mi mọ́lẹ̀ báyìí.
Ó já kọrí mi mọ́lẹ̀ báyìí. Wọ́n ní fẹ̀gbọ́n ẹ lẹ̀, fẹ̀gbọ́n ẹ lẹ̀. Ó dẹ̀ òbí sórí ọwọ́ Ṣàràfà kan kò gbá yàn létí. Àbònú ló máa ń gbáyàn. Bí Ṣàràfà bá gbá ẹ ní àbònú apá bíbá pa ọ̀ wo tó bá tún fi tòyè lè pa, inú akọ dàrú, inú á dàrú.
Bòm. A tún dún bòm. Dàkùn nígbà tó Èyí tó ṣe fún ẹ̀gbọ́n rẹ̀ tí tó bá wá bá ẹ̀mí kọ bó yóò ti jẹ́ kéde báyìí.
Lẹ́yìn tí inú bá dàrú, ìgbẹ́ ni. Ọ máa gé wọ kúlùkùlù ni. Wo bí ó gbọ́dọ̀ kí wọ mọ́lẹ̀.
Kò ń gbá ìṣòro dàpọ̀ ní sọ́ọ̀rì kí ni tó sọ ṣé Sàràfà kọ.
Ah, yé yé, ah, ayé mi bẹ́lẹ́gbẹ́. Ṣàràfà ni, Ṣàràfà ni. Ọ̀dẹ̀ bí mi ní kí n má gbé. Máa ṣàlàyé reason tí mi fi gbé. Kí ni ẹ̀gbọ́n náà ògiri lọ. Wo ẹ ló Ṣàràfà.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Ẹ ti ń pẹ́ jù, ẹ̀yin lẹ́kọ́ ẹ̀ ń lọ ẹ̀ bọ̀ ẹ bá àwọn wáìnì mi pẹ̀lú àwọn kìíní ẹ bá kí n ṣe kíní ẹ fún yín tí bá gbá yín mú máa di wàhálà máa ṣe ilé ṣe o.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Èmi kọ́, èmi náà kọ́ owó ẹnu ẹ̀ náà la ṣì wà yìí, ẹnu ẹ̀ la ṣì wà yìí ni.
Kí ló kàn pẹ̀lú pé wà lẹ́nu ẹ̀? Ṣé ẹ̀ ń wáìnì mi ni? Wọ́n ní mo fẹ́ ṣe kọ́mọ lọ́la, ẹ̀ bá mi sọ orí burúkú rẹ̀, ẹ fẹ́ kí n pa yín síwájú ẹ̀ tó fẹ́ pa á lára ni.
Ah! Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Èmi náà kọ́. Ṣé ohun tó ṣẹlẹ̀, èmi gangan kọ́ ni kéèsì yẹn wà pẹ̀lú ẹ̀. Ṣó ti bẹ́ẹ̀ sìn ọ̀rẹ́ mi ọmọ Àbàtì? Àbàtì ni, Àbàtì gangan ni wọn àti ẹni yẹn jọ mọra wọn náà wà in conjunction. Àbàtì gangan lèmi mọ̀.
Kí n tèmi pẹ̀lú ògùn fẹ́ pa àbàtì ṣá, àbáyé àbàtì fẹ́ bàjẹ́, ẹgbẹ́ fún bàbá àtijọ́.
Ah, ẹ Àbàtì. Wọ́n bá sọ, ah, mo ti gbọ́.
Ẹ ló sà, ẹ kálẹ̀ sà bọ̀dà ọkú.
Ṣàràfà ni àbúrò ẹ, àbúrò ẹ Ṣàràfà.
Ẹ̀yin lẹ́gbọ́n mi sà.
Ẹ wá, ẹ pé o gbọ́ ọ̀kan, ẹ wò, ẹ wá, ẹ má lọ ṣe wèrè pẹ̀lú owó tèmi mi gbọ́, ẹ wò mú ewa yìí, ẹ má kí n bójú ìjà o, kówó mi pé ó ti yẹ ibẹ̀, kówó mi kó dé bá mi sísìn mo yẹn sọ yìí, mo ní owó tí fẹ́ ṣọ́ra kẹ́ kó yí lọ pé òbí fẹ́ wèrè o.
Òbí àná wa wè sà. Mo ti bá yín sọ̀rọ̀ ẹ̀ rò yín lágbọ́ Ọlọ́run kò lè pẹ́.
Ẹ ọ máa rí láìpẹ́, màá kó wa láìpẹ́.
Ọmọ ìfẹ́ báyé mi jẹ́, ọmọ ìfẹ́ báyé mi jẹ́.
Kí ni? Kí ni?
Kí ni gbogbo eléyìí torí ọlọ́kọ́ bá yìí gbé kọ́ọ̀lù náà?
Kí ni?
Yóò lè jò ní àná.
Ẹ wo chai, Ṣàràfà, Ṣàràfà, anamọ kíyẹ tún nà.
Yóò lè jò ní àná. Olórí burúkú gbé kọ́ọ̀lù mi lè jìyà oníyà náà.
Ṣàràfà o.
Mọ́mì, ẹ wọlé lọ sùn ni.
Sùkẹ̀, tọmọ mi ò tí ì wọlé. Mi ò lè sùn o.
Tó bá jẹ́ yẹn ni, ó sọ fún mi wípé ó ní àwọn owó kan tóun fẹ́ settle ẹni tóun gba mọ́tò lọ́wọ́ ẹ̀. So bóyá owó yẹn ni ò tí ì pè.
Ṣé yẹn ni ò wá ní jẹ́ kó wọlé lásìkò? Ẹni tí ò kì í rìn báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ilẹ̀ ti ṣú, ó mọ́ tá aago wí ni. Aago 10 mà ti kọjá. Mo tún wá ń pe fóònù ẹ̀ títí tí kò lọ.
Ah, kí ló dé? Ṣé kìí ṣe network?
Kò yé mi o.
Ẹ jẹ́ kí èmi try ẹ̀ ń bíbá iná. Ẹ ló dáàdì Yẹmi. Ah ah, látàárọ̀. Owó time ni. Kí ló ṣẹlẹ̀ látàárọ̀ tó ti fi wọlé níwò yìí? Message. Mi ò rí i, kí ló wà ń bẹ̀? But ó mọ bá àdúgbò wa ṣe rí náà. Nígbà tí wọ́n bá dúró títí di time tó bá ṣe tán, ẹ báwo ló ṣe fẹ́ rí báyìí tó máa gbé ẹ wálé? Àdúgbò wa ò dáa. Ó yá, hold on fún mọ́mì.
Ẹ ló ọkọ mi. Bóyá kó o fi Fẹ́mi lẹ̀ o, jẹ́ kó wá mọ́tò mi nígbà tó bá parí meeting tó fẹ́ ṣe. Kí wọ́n máa bọ̀ nílé, ilẹ̀ ti ṣú jù. Ìyẹn dá o, ó dá ń tèmi o, mi mọ tìyàwó ẹ o. Ṣùgbọ́n kó má rìn lóru, ìyẹn ni ó concern mi, ìyẹn ni kókó. Má rìn lágànjọ́ òru rárá, ìyẹn ni mi ò fẹ́. Tí ìyàwó ẹ bá ti fọwọ́ sí, ẹ kúkú sùn síbi tí Fẹ́mi fẹ́ gbà fún ẹ yẹn. Ìyẹn dá ju pé kó rìn lóru, má rìn lóru, ìyẹn lèmi ò fẹ́. Ṣo ti gbọ́? Ah, mo ti lògùn, mo ti lògùn, mo ti jẹun, mo ti lògùn, kí n sùn ni, mi ò rọrùn ọ̀hún sùn nígbà tí mi ò rí ẹ. Kò burú, lọ tọ́jú ara ẹ ọkọ mi, Ọlọ́run á jí wa re o.
Hello dear. Okay, kò take care rẹ̀ ṣùgbọ́n I'll miss you.
Àbí? Kó wọlé láàárọ̀, ṣé kò better ju pé kó máa ròyìn lóru?
Ó dábẹ́.
Nǹkan kan lè ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ ara burú.
Àmì ànírà burú, ṣé máa lè lọ sùn báyìí?
Màá sùn, màá sùn báyìí.
Bí báwo, ṣé wà?
Fóònù ẹ ti ń ring látàárọ̀.
Ẹ̀, ọmọ pè mí.
Kí ló ṣẹlẹ̀?
No, kò sí problem mọ́. Èèyàn kan ló ń pè mí. Ah, Mr. Bat. Mr. Bat, wọ́n ti send message.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Baby, má worry jàre, èèyàn kan ló ń disturb mi. Mo ti ka message ẹ̀, má. Mo ti pa jàre, èèyàn kan ló ń disturb mi. Yeah. For sure. Ah. Ah.
Hello, tuẹ̀tuẹ̀. Báńdélé, tuẹ̀tuẹ̀, sọ̀ ń gbọ́ mi. Sórí voice note tí mo ń ṣe fún ọ yìí, mo fẹ́ kó yé ọ ní o wípé ewu ń bẹ lóko ló ń gẹ́, ó better kó gbàgò mi. Èmi ò mọ ohun tó ṣẹlẹ̀, kómi dè kómi tó lè ṣẹlẹ̀, pè mí ní ìsìn tó bá ti rí message yìí, torí pé àìgbágo rẹ gangan ni ọ̀ràn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ti gbọ́kọ̀ lọ́wọ́ rẹ ni, jẹ́ mọ̀, mọ́ worry, kò yọ nísìn, kò yọ nísìn, wọ́n mọ́ worry, kò sí tí ì ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ti gbọ́kọ̀ ni, àbọ̀ kó sọ́wọ́ wọn mọ́ ṣàǹsì ni, jẹ́ mọ̀. Sórí eré gẹ́lẹ́ ló ń ṣe yìí o. Ẹni nọkọ̀ Sàráfà, wọ́n ní kò gbọ́n pa. Sàráfà ò gbọ́n pa. Ìmọ̀ ń na bọ̀dá rẹ̀ ṣe é ni o.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ ń na Mutiu ṣe é láti kékeré ní ti ń na Mutiu.
Bí bàrà.
Ẹni tí sì ń na Mutiu náà kùnà. Bí ìgbà téèyàn ń gbá ọmọlangidi, téèyàn ń gbá bèbí ni mo ṣe ń nà. Ṣé tó bá wá gbá ẹ̀mí mú, bó lórí pé yóò ti ṣe mí? Tó bá ti rí message mi, kí wọ́n fúnra ó pè mí padà. Sọ gbogbo ohun tó bá ṣẹlẹ̀, sọ fún mi, dákun. Tó bá jẹ́ pé wọ́n ti gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀, bóyá àwọn army robber ti gba mọ́tò lọ́wọ́ rẹ̀ ni. Bóyá àwọn army robber ti gba mọ́tò lọ́wọ́ rẹ̀ ni. Jẹ́ á gbọ́, ṣe simple case. Àwọn náà láàbùrọ̀ dìde sí, tá a sì gbọ́kọ̀ ń padà lọ́wọ́ wọn. Kò yọ. Bó bá sì jẹ́ pé wọ́n ti kó sọ́wọ́ wọn mọ sans ni, àwọn tá a tún ṣe náà. Sọ fún wọn kí wọ́n gbágo fún wa ká bá wọn sọ̀rọ̀. Kò yọ nísìnyí. Àmì náà pt ẹ̀ mọ́ mọ́ pé ọ̀ ìsọmọ bẹ́ẹ̀ nǹkan kan ní ṣẹlẹ̀, dákunjọ́. Ó ṣe. So gbọ́ o. Kó jẹ́ kọ́rọ̀ mi ó yí ọ o. Hello, tuẹ̀tuẹ̀.
Ee, Ṣàràfà, Ṣàràfà. Ee, kẹ́lẹ́dàá ìyá ẹ̀ kó jẹ́ kó gbọ́. Kẹ́lẹ́dàá ìyá ẹ̀ kó jẹ́ kó ṣe kíákíá, wérewére, mọ́sámọ́sá.
Mutiu. Ẹ̀gbọ́n Sàràfà ní sùúrù.
Ah, ẹni Ṣàràfà ò lè nàyàn kéèyàn ráyé lò mọ́ tó máa fi kú. Mo ti wà affected ni mo ṣe wà yìí.
Mutiu ó tó. Ṣé bó ti ń sọ̀rọ̀ yìí gangan gangan, àyà mi ṣe tù. Sọ pé tó bá wo bí báyìí mi, ó rí i pé bí ti ń wú sókè ní wú sílẹ̀. Ìfúnpá mi mọ̀ ti ń ga.
Wo.
Sórí gbogbo mo sọ mọ́ àti mọ bí Sàràfà ṣe yà. Mo tún sọ mọ́ sórí bó ti sọ̀hún, èmi ò lè rí àyè rórí o. Ọ̀nà àbáyọ o. Àyọlúwa rẹ̀ ọmọ jáyọ̀ ọmọ kókè ni. Ah, mo ti ronú nǹkan kan ní ọjà gbámú nísìn. Mo mọ̀ pé bílẹ̀ bá ti rí kinní yìí nísìn, yóò pè mí. Yóò mọ̀ bọ̀ nílé. Wọ́n wá mọ̀ lọ nísìn. Ó jẹ́ aago 2 òru lóde, ó jẹ́ aago 3 òru, ìyìn ní sùn. Bí n ti jókòó dèrè, kò yọ, ìyìn ní sùn. Tó bá sì ti ń dé báyìí, wọ́n gbà wọ́ láago. Kọ́ lọ sọ fún Sàràfà nísìn, tó bá ti ń lọ. Kọ́ má bínú gbogbo bó ti rí. Ẹ bí ilẹ̀ bá ti mọ́ láàárọ̀ ọ̀la o, owó rẹ̀ ni a kọ́kọ́ fi kàn ní ẹnu ọ̀nà. Kò yọ nísìn. Kọ́ má bínú, Ọlọ́run ó wo mọ́. Àwa gan-an àjọṣe kó mọ́ ni. Èmi náà wà. Kò yọ. Kò ti jẹ́ nù.
Káàbọ̀. Ìka ò jẹ́ sí tí ẹ bẹ. Tí wọ́n bá ti wá gbé àkàrà mi débi, a máa jẹ.
Ẹ fẹ́ ṣe sàárà ni?
Náà ní ṣe sàárà. Tó kù bá pọ́n lè dín kàrà.
Ta fẹ́ pa ọ́?
Ta ló fẹ́ pa mí? Ẹ, ó dà, má worry. Ta ló fẹ́ pa mí? Ṣàràfà ni. Wo, olóyè, bá ṣe máa ṣe rè. Sórí, mo gbà láti lọ ọ̀dọ̀ Ṣàràfà. Sórí, èmi a máa lọ wájú, wà á máa tẹ̀lé mi, a máa jọ kọ́wọ́ rẹ̀ sílẹ̀. Wà á dọ́dọ̀ àkì.
Tó bá kàn tẹ̀lé, tó bá ti lè sọ, èmi àkọ́ sọ pé Ṣàràfà àbátìrè wà wá mú wípé èmi ni mo gbé mọ́tò fún ẹni tí ò gbé dé.
Ẹ wọ́n dákun bó sọ́rí bó ti sọ̀rọ̀ sọ́mọ tèmi ń gbọ́, mo kàn ń gbọ́ pa wo gbìgbìm gbìgbìm.
Kí ló ń dún?
Ìfọ́tí ni láì tí ì débẹ̀ mo ti ń gbọ́ fọ́tí, mo ti ń kúrò fọ́tí. Ó mọ̀jà síbẹ̀, dákun wà mọ́ lọ.
Mi lọ, a jẹ́ pé bí ni màá sùn. A jẹ́ pé bí ni màá sùn. A jẹ́ pé mo ti débi tí màá sùn o, ilé àbàtì.
A jẹ́ pé àjọ dúró de ọmọ òfóònù.
Ẹ ó yẹ jẹ́ yẹn, wọ́n fẹ́ tèmi lọ sí. Ọmọ ọlọ́mọ dùn pé làbẹ́ gbógbé, ọmọ ọlọ́mọ dùn gùn wọ́n jẹ́ dé tòrútòrú.
Ọ̀dà jẹ́ tún ṣe first note mi sí.
Àbá tí ó yà ká o.
Ẹ ló tú ẹ̀ tú ẹ̀.
Tú ẹ̀ tú ẹ̀ wo ni? A ní kó gbé débẹ̀.
Wọ́n sì kìíní jáde jẹ́ ń bọ́ ọmọ yìí sọ̀rọ̀. Ah, mo ti delete. Ẹ ló tú ẹ̀ tú ẹ̀. Báńdélé.
Tú ẹ̀ yìí náà ni.
Sórí orúkọ òru ọ̀tọ̀ ọba tètè dèrè. Ìyá ò bọ́ délé, ìfọ̀ tí ó bọ́ délé o.
Ó ṣú ọ̀jù.
Gidi gan. Bọ́ bá fẹ́ ṣe dáadáa tètè mọ́ bọ̀. Mọ́ bọ̀.
Ilé jẹ́ ó mọ̀.
Mọ́ bọ̀. Ṣé ẹni tí mo sọ fún ọ pé ó ní ọkọ̀ ọtí mo rẹ̀ dàtọ́ jẹ́? Bọ́ bá wá pẹ́ jù tó kó wá lálẹ́, bọ́ bá dé láàárọ̀ la, bọ́ bá gbọ́ kù mí, inú rẹ̀ ó dùn àbí? Ṣùgbọ́n ọ̀jẹ̀ sọ fún ọ bí bá ilé kú.
Bándélé.
Òkú mi ò ní dáríjì ọ́.
Bándélé.
Òkú mi ò ní dáríjì ọ́.
Gbogbo ìdí ẹ̀gbọ́n yẹn sọ yẹn, àṣẹ ni o.
Ìṣe sábò mi.
Ikú ń bọ̀ lálà.
Ọmọ yàrá ìyá ẹ̀rí.
Mass burial.
Sọ gbọ́.
Mass burial.
Mathematics burial.
Mass burial. Òkú 1, òkú 2, òkú 3. Wo tó bá ṣọ́ra, òkú adi 4, 5, 6 torí oníyàwó, oníọmọ, oníyà, oníbàbà, oláǹtì, oníbọ̀dà, òkú, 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 òkú.
Tani ẹ?
All right.
Yeah.
Yeah, Femi. Yeah, sorry, please. I need your car key. Mo need key mọ́tò ẹ.
Key mọ́tò. Okay, okay. I'm coming. Bá mi key mọ́tò. I'm coming.
Yeah. Oh, má bínú jàre. I'm sorry. Mo fẹ́ ṣe àwọn confidential calls kan, mi lè fi máa sọ̀rọ̀ lójú ọmọ yẹn, ṣe mọ̀ pé olóṣó ni wọ́n, you know. Kò kí n lórí mọ́tò kì í ṣàwọn calls yẹn.
Ẹ bọ̀ tó bá mú wa máa wọlé jìnnà mọ́, kó mú kí sọ́dọ̀.
Okay, ayé máa káàkiri ara ẹ̀.
Ẹ àárọ̀ la.
Afa bí nǹkan ṣe.
I'm feeling fine. Ṣùgbọ́n kò mọ́ mi lára. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mi kì í ṣe.
Akọ náà ni.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ǹlẹ́ mọ̀.
Ẹ rà sà.
Ẹ dákun. Ẹ ǹlẹ́. Ẹ ǹlẹ́. Ẹ dákun, sẹ́yìn ìyá Yẹmí?
Bẹ́ẹ̀ ni, mi ni ìyá Yẹmí.
Ọlọ́run ṣeun. Ẹ dákun, ọkọ yín kọ́, ẹ bá ń pè wọ́n.
Àdádì Yẹmí ò sí nílé.
Ah, Bámidélé ò sí nílé?
Rárá, kò sí nílé o.
Ọ̀dà kò burú. Látànà tọkọ ọlọ́kọ̀ wà lọ́wọ́ rẹ̀. Sẹ́ni pé lórí ibú lọ. Ẹ̀yin nìyàwó àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ṣépè. Ẹ bá ń sọ fọ́kọ yín kí ni mo ṣe fún gangan tó fẹ́ pa mí. Owó olówó àtọkọ ọlọ́kọ̀, kí ló ṣẹlẹ̀ tí ó fẹ́ dá padà?
Ha, ẹ̀yin,
Èmi ni ní tí mo wá rò ní pé ṣé ìṣe pé wọ́n ti kidnap ẹ̀? Tó bá jẹ́ pé kidnapping ni wọ́n ṣe fún un, ṣe mọ̀ àdúgbò bí tí wọ́n ti kidnap ẹ̀ ń là á béèrè, torí pé mo mọ̀ pé lẹ́yìn tí wọ́n bá fa èèyàn tí wọ́n kidnap yọnu ọkọ̀, mo fọkọ̀ lẹ̀ kémi ó lè gbọ́kọ̀.
Ọlọ́run ò ní jẹ́ ká rí ọ̀gùn kidnap.
Ẹ mọ̀ ò lè gbọ́kọ̀ lọ́mọ.
Ẹ jọ̀ọ́. Ah, ó dáa, ọ̀rọ̀ tẹ̀sán yẹn ò dáa, àgbàlagbà ní.
Sẹ́yìn mọ́ tójú èmi rí mọ́jú ni. Ah, ẹni tó lọkọ̀ ti fẹ́ pa mí, ó ń sèkó mọ́ lónìí báyìí nísìn, yóò rẹran, yóò pa màálù, yóò pa ewúrẹ́, yóò ṣe gbogbo ẹ̀. Kí ni mo fẹ́ ṣe? Àwọn aláfa mẹ́mbẹ̀ tí ó fún lówó.
Ah,
Ọmọ ọ̀tá ni o, ọmọ ọ̀tá ni o, ọmọ ọ̀tá ni o.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ní, ẹ má bínú sà. Ọ̀rẹ́ ẹ̀ kan ló dé láti ìlú òyìnbó, so wọ́n jọ wà lánàá ni throughout, wọ́n jọ káàkiri ni.
Ọwọ́ amọ́kọ̀ ọlọ́kọ̀, ọwọ́ àfi ń ṣeré káàkiri pẹ̀lú ọ̀rẹ́ tiẹ̀.
Rárá.
Wọ́n ń ṣe fàájì kiri sẹ́ẹ̀ráyé.
Rárá, kì í ṣe pọ́n fi ń ṣeré káàkiri.
Kí ló wá fi ṣe?
No, òun ìyẹn ló háyà ọkọ mi, so wọ́n fi ń ṣiṣẹ́ ni.
Kí ló wá dé tí ọ̀pá kò gùn? Ní tí mò ń sọ yìí mọ̀, èyí tó ń bẹ́lẹ̀ ní ìsìn mọ̀ le gan.
Ìyẹn ni ìwà yé mi, ẹ jẹ́ kí n.
Kọ́ bá ń kówó lówó.
Ẹ jẹ́ n pé wo kò ṣe nígbà góyìn.
Sàràfà ó rẹ̀ ràn.
Ẹ má bínú sà.
Sàràfà.
Ẹ má bínú, mo ń pè yìí. Òun náà mo ń pè yìí.
Kò lè gbé.
Hello, Daddy Yẹmi, wo ó lálejò.
Hello, èmi gangan làlejò. Ẹ ẹ ẹ ọtí gbóhùn mi tó o bá kọ́ọ̀tì pẹ́rẹ́. Mọ́kọ̀tì o, mọ́kọ̀tì, mọ́kọ̀tì. Ẹ ẹ èmi ni Albert, èmi Mr Albert, yes, it is me, Mr Albert. Dákun tó lọ lọ́hùn. Tí kì bá ṣe wípé mo ń bẹ níwájú ìyàwó rẹ̀, sọmọ pé nítorí yẹ kí n sọ fún ọ ni pé bálàárọ̀ bá ní ọ̀dà fún alálẹ́ òní jẹ́, kò sì ní jẹ́ ọ́ tìrantìran.
Ah,
Ayé rẹ̀ ò ah, sorry.
Ìpele iṣẹ́ yẹn ò dáa, àgbàlagbà ní.
Sorry, my bad, my bad, my bad. Délé, ọ̀njẹ́ kẹ́mi ọmọ misbehave. Sorry, sorry. Ọ̀dà kò bú fìyún lẹ̀. Dákun, ọkọ̀ ọlọ́kọ̀ àtowó olówó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ bó o láti rí báyìí. Èmi ò fẹ́ mọ gbogbo orin tó wọ̀n kó orin ó ti ṣe fún mi, ojú mi sì ti já mọ́ wọ̀rí sábà ń gbọ́kọ̀ àtowó. Ní kíni? Irọ́, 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 mọ́ ṣe iṣẹ́ kankan mọ́. Owó ò tí ì pè látànà. Ṣèṣe pé sọpọ̀nà fẹ́ pàyà lákùyàrá bá lákùbàbà. Ah, sorry, it's my, yes, sorry, my bad. Ṣèṣe pé nǹkan fẹ́ sí ọwọ́ ọmọkùnrin. Dákun, ó yá, ó yá, ó yá, ó yá, ń bọ̀ lọ́wọ́ báyìí báyìí báyìí. Mo fẹ́ gbọ́kọ̀, mo fẹ́ gbowó tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó yá, asap, asapu, ń bọ̀ lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Èmi ń gbọ́ ọ ń gbọ́ mi, ọ ń gbọ́ mi. Ah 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 ah. Hello, sẹ́ni bó ló bukú lọ́mọ yìí?
Bóyá network.
Bó network kan wèrè, ọ̀ ń gbọ́ mi sẹ́.
Ẹ má pè ń wèrè.
Ẹ wèrè ní bí ẹ bá ṣe wèrè, ọ̀ ń gbọ́ mi wá nígbà tó di pé kọ́ mú ibo lọ́wọ́ àwa sí hello, hello, network yóò dá.
Ẹ jẹ́ kẹ́mi bá sọ̀rọ̀.
Ẹ má worry, ẹ má worry, mo ní kí yín kí n sọ fún yín, ó ṣeéṣe kẹ́ ẹ mọ̀ rí mọ́ láíláí táyọ̀ fi parí.
Ọlọ́run á jẹ́ ká rí o.
Ó dáa, kò burú.
Àní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ní sùúrù o, àfi kẹ́ ṣe sùúrù o. Ah, kí ló ṣe Daddy Yẹmi náà tó ń ṣe báyìí? Ẹ́.
Morning. Jọ, mo wo inú room ọ̀rẹ́ mi tá jọ check in ní alẹ́ àná yẹn, mi ì bá ní room.
Wọn ò sí bẹ́ẹ̀ kẹ̀.
Kò sí níbẹ̀, kódà babe tán jọ wọlé náà kò sóhun náà bẹ̀.
Bóyá kẹ́ pe nọ́mbà wọn.
Mo ti pe fóònù ẹ̀ títí tí switch off ní fóònù ẹ̀. Ó dẹ̀ sure pé kò dágbére ibi kankan fún ẹ pé bóyá òun lọ síbi kan?
No, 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 mi ì rí wọn. Bóyá ìgbà tí mo lọ change náà ti jáde.
Ẹ jọ̀ọ́, má bínú, bá wo bẹ̀yẹn, bóyá wọ́n drop key mọ́tò wọn síbẹ̀.
Wọn ò drop key kankan síbí.
Kò drop key mọ́tò?
Rárá sir.
Okay.
Ó dàbọ̀ sir. Thank you for your patronage, sir.
Hello. Ọ̀yá, ọ̀yá, park, park báhùn, park báhùn, park fún mi, park, park báyìí, park. Ká dá fún ọ, bọ́lẹ̀, bọ́lẹ̀. Wo Kàbírù mọ́ lọ, ó ṣe wọ́n pè ọ́, bọ́lẹ̀. Ah! Ṣé mojú tẹ rírẹ̀ tá a fi ń jobi lọ́jà ẹ̀dẹ?
Ẹ sà, ẹ má bínú.
Kí n má bínú. Sọmọ tó ti fojú mi rí, sọmọ tó ti fojú mi rí, sọmọ tí mo ti fèsì lóru mọ́jú tílẹ̀ fi mọ́ lónìí. Ká sì ṣoore fún yàn, kéèyàn sì wà mọ́ fi ibi sún yàn.
Ẹ má bínú.
Ìkà níyìn èèyàn àbìdí yàn yàn látànà. Kó o sì wá ṣe báyìí fún mi, ẹlẹ́dàá mi ò bí ọ.
Ẹ má bínú.
Gbogbo tójú mi rí, tójú mi rí lọ́dọ̀ Sàràfà, ẹlẹ́dàá mi ò bí ọ. Gbogbo tójú Mùtíù rí, ẹlẹ́dàá wa ò bí ọ.
Ah!
Olórí
Bàbá, ẹ má bínú.
Ah!
Ọ̀sùn náà tí mo wá lọ́nà torí owó yẹn látànà yẹn.
Bí bá ṣe kọ́ ya wèrè. Gbóná dákun. Ṣé ọ̀ wá rí aago wa tí mo pè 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 pè, ọ gbọ́ voice note mi, kò ní dáa fún ọ.
Ah!
Kò sí láburú bá ń kówó.
Bàbá.
Mọ́jà wíìrè gbé màá ti dúpẹ́ fọlọ́ pé a rí ọ láyọ̀ àtàlàfíà, a sì rọ́kọ̀ náà láyọ̀ àtàlàfíà. Tọ́ ní tèmi tí ẹ̀sìn bọ́sẹ̀lẹ̀, mo rò pọ́ gbọ́kọ̀ lọ́wọ́ rẹ ni.
Ah.
Àwọn adúpẹ́ fọlọ́ nísìn bá ń gbowó.
Ọlọ́run máa yẹ ká rí nǹkan tó máa fi gba mọ́tò lọ́wọ́ mi.
Kówó wá kù.
Ẹ má bínú sá.
Ẹ àníwọ̀n bínú bá kówó.
Owó yẹn náà ni mo hustle fún ní àná yẹn. Owó yẹn kò tí pè ní sá.
Gbàǹkó.
Kò tí pè ní sá.
Tọ̀sán sánná ní orí lọ látànà. Àdúrà délé báńdélé ọ̀dà kò burú mọ́ gbọ́ kó ìtò bá wà wà. Èló ló wà? Èló ló wà? Èló ló wà?
Kò 5,000, 5,000 ló wà lọ́wọ́ mi.
5,000 ló kù kó pé.
Bẹ́ẹ̀, 5,000 ló sì wà lọ́wọ́ mi báyìí.
5,000 ló kù kó wó pé.
Ẹ gbé ah.
Kò yé mi o.
Gbé 5,000 ló wà lọ́wọ́ mi.
Ọtí tó ẹnu sọ̀rọ̀.
Ah, bàbá.
₦5,000.
Ẹ má bínú.
Nínú 80,000 àbí kò fẹ́
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má
bínú. Sọ́kọ̀ ṣeré ni jàre. Sọ pé àmì joking, àmì joking, sọ̀ ń joking ni.
I'm not joking. I'm telling you the truth.
Truth.
Oh no, I'm not joking. Tẹ́ bá mọ̀ nǹkan tójú mi rí lánàá.
Ah, Sàràfà, Sàràfà, kò ní dá fún tójú tiẹ̀ rí. Sọ́mọ tójú tèmi rí pẹ̀lú Sàràfà.
Sáwọn tó lu tèmi rí àtọ̀rẹ́ mi pẹ̀lú Mutiu tó bú gbà fún mi lówó náà fún 5,000 wá dán. Iye kíye tó bá ń kọjá àpò àpòlẹ́gùn kan wó.
Ó ní sà.
Òótọ́ ló mọ̀ sọ.
Ah, mo máa wá àǹtókù, ẹ wò mí ìparọ́.
5,000 ní lóòótọ́.
Mo máa wá àǹtókù fún yín, máa ó sùn. Ẹ mọ̀ pé mi kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ọ wọ̀sùn, ọ fọkọ̀ ìwọ́sùn àbí?
Bẹ́ẹ̀.
Lójú àlà is a dream. Mo wá.
Mú kí ni ẹ sà?
Kọ́kọ́rọ́ ọkọ̀, kọ́kọ́rọ́ ọkọ̀.
Ẹ wọlé kí n gbé yín.
Kò ní dáa fún bàbá tó bí ọlọ́mọ. Báwo kọ́kọ́rọ́ ọkọ̀ jẹ́ àbẹ̀lẹ̀ burúkú ni ọ́ ni.
Ah, bàbá.
Tí bá ṣe wọ́n ṣe kíní fún ọ.
Ṣé bàbá ẹni tún.
Ọ̀yà Ọ̀dà.
Ah, ah, ah. Bàbá, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má Ẹ má lọ bàbá, ah, bàbá, ẹ má lọ, bàbá, ẹ má lọ, ẹ má lọ, mi ní gbọ́, mi ní gbọ́.
lọ lójú dànù.
Ẹ write down, sir.
Ẹ kú sẹ́.
Ẹ sir.
Ẹ lẹ́jẹ̀.
Your license, sir.
Ah, láísẹ̀sì, mo ní láísẹ̀sì àmọ́ wọn mú dání.
Ẹ?
Ẹ mo sáré jáde, wọn mọ̀ pé wọ́n wọkọ̀, mo kàn hijack.
Kò sí driver's license lọ́wọ́ yẹn, dẹ̀ ń wa mọ́tò.
Mo hijack ọkọ̀ ìmọ̀ dẹ́fà lọ́wọ́ padà.
Ọ̀gá sir, ọ̀ ní driver's license, sir.
Ah ah, ṣé mo sọ fún pé wọn ní driver license? Kí ló ń sẹ̀yìn ọlọ́pàá tẹ́ mọ́ ń parọ́ báyìí? Bó o lè ti mọ̀ parọ́ kò sí yàtọ̀ nínú gbogbo.
Wọn ní driver's license.
Ah, ẹ gbà mí.
Wọ́n ní ẹ̀ ní driver's license.
Irọ́ nípa ẹ ṣe sà, ọ̀gá ọlọ́pàá is a lie. Ọ̀gá ọlọ́pàá is a lie. Wọ́n parọ́ ni. Ẹ ṣe wọ́n sọ fún mi pé mo ní driver license o, wípé àmọ́ ìmúdání ń bẹ́ lé, torí pé èmi gan mọ̀ pé wọ́n ó drive nísìn. Ọkọ̀ yìí látànà ló yẹ kí wọ́n ti gbé dé. Mo wá rè é ká dẹ́fà mọ́ bí mo ti sáré lé ẹ dẹ́fà mọ́ nù tí mo hijack ọkọ̀ mọ́ lọ́wọ́ wọ́n ti jẹ́nu.
Ẹ hijack mọ́tò.
Yes, I hijack it. I hijack it.
Ó yé mi, ó yé mi.
Yes.
Ṣé nípa gbogbo atótónu yìí náà, kò yẹ kẹ́ ẹ drive láì ní driver's license. Ó yẹ kẹ́ ẹ mọ̀ kó fi ìlú wọn fàyè gbà kíyàn drive ojú títì láì ní driver's license.
Ìwọ̀n mọ̀ pé wọ́n drive ní ìsinsẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ẹ fẹ́ drive. Kí ló wà lẹ́yìn bùtù?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ ó yẹ ṣe.
Ṣé ẹ tẹ́mi sọ ni wípé ẹ mọ hijack rẹ̀ lọ́wọ́ díẹ̀.
Yes, go and open the boot, please.
Ẹ sì sí ni. Ẹ sì mọ́ tí.
Open it yourself, ẹ ṣí fúnra yín.
Ṣé o sì nǹkan kan ò tí. What? Yeah! What? Yeah! Yeah! Wọ́n lọ kankan. Wọ́n lọ Ah!
Arrest.
Wọ́n lọ kankan. Yeah! Àwọn yẹn. Wọ́n lọ kankan. Ẹ dákun. Yeah! Màdókò. Mọ̀dá. Mọ̀dá.
Yeah, yes, yes, okay.
Yeah! Yeah! Ẹ jà. Mọ̀dá.
Èé, Ọlọ́run ọba, níbo la wá fẹ́ wá ọmọkùnrin sí báyìí?
Kò tiẹ̀ yé mi o, mummy, kò yé mi o.
Ẹ mọ nǹkan tí mi ti ń rò. Ṣé Mr. Albert tó tún máa lè gbé mọ́tò fún ẹ mọ́ rárá báyìí?
Bó jẹ́ kíkó, bó jẹ́ yíyá, mo ní láti lọ wówó ẹ̀ fún.
Ah, wàhálà ńlá leléyìí o.
Ẹ ṣe gbogbo ohun tó ṣẹlẹ̀ gangan pátápátá, òun náà mo ṣàlàyé fún àwọn tí wọ́n mú mi o. Bẹ́ẹ̀ náà mo sì ṣe kọ́lẹ̀ sínú ìwé statement bẹ́ẹ̀ mo ti kọ́ síbẹ̀. Kò yé nìsín gbogbo ohun tó ṣẹlẹ̀ nù wọn. Ń parọ́.
And then ta lẹni tó ní mọ́tò tí wọ́n arrest yín náà?
Èmi mọ́ lọ́kọ̀, àmì mi tún kọ́.
Ẹ̀yin lẹ ní ẹ̀yin sì tún kọ́. Ẹ explain better.
Ẹ ṣe ṣẹ̀rọ́kọ̀ wọn máa ń dájọ́ sí èmi lọ́dọ̀ ni, èmi lè máa ń gbé fáwọn díẹ́fà. Ọkọ̀ tí ń bẹ lọ́wọ́ mi tó oríṣi méje ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tó ní wọn. Kò yẹn nìsín, èmi dàbí interglory láàrin ọlọ́kọ̀ àtàwọn díẹ́fà.
So then the same mọ́tò yìí tí wọ́n mú inú ẹ̀, right? Báwo ló ṣe wá jẹ́ pé Ẹ̀yin nìkan ni wọ́n bá nínú ẹ̀ nígbà tó fẹ́ arrest yín.
Ẹ̀sìn ẹ̀sìn, mo lọ gba ọkọ̀ lọ́wọ́ olórí ibu ọmọ tí ń wa ọkọ̀ Bámidélé ni. Látànà ọ̀rọ̀ ọkọ̀ yìí sì ti ń dá wàhálà alẹ́, owó tí yẹ kó san tí ò san. Ìyẹn mo sì fi bínú lọ gbà because it is a payment failure. Wọ́n ti jẹ́ náà.
What? Payment kí lè?
Sorry, it's a payment failure.
Oh God. Baba, ṣebí ẹ gbọ́ Yorùbá dáadáa? Explain ara yín Yorùbá náà.
Bẹ́ẹ̀ kì í sanwó ọkọ̀ ń dédé. Ó jẹ́ owó ọkọ̀, mo á lọ fi lọ hijack ẹ̀ lọ́wọ́ rẹ̀ tí mo kidnap ọkọ̀ ń padà.
Okay, then that means I need láti rí Bámidélé o.
Bẹ́ẹ̀ni. Ṣé tẹ bá pe Bámidélé pé kó wá rí yín, ṣó máa wá?
Ẹ jẹ́ àdọ́gbọ́n, ẹ jẹ́ àdọ́gbọ́n, ẹ jẹ́ àdọ́gbọ́n kí n bá sọ̀rọ̀.
Ẹ pè é kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ní kó wá rí yín. Ẹ má gbọ̀n. Ẹ má gbọ̀n.
Mo lè pe nọ́mbà Fẹ́mi títí títí kò lọ. Mi ò mọ ibi tí mo lè wá sí.
Mo tún rò bóyá kémi àti mọ́mì ká lọ sọ́dọ̀ Mr. Albert, ká lọ bẹ̀ wọ́n. Bóyá tó bá rí èmi àti mọ́mì, bóyá wọ́n á tún reconsider, àbí?
Òótọ́ dẹ̀ ni o tún rí sọ, a lè lọ.
Hello, sir. Ilé ni mo wà, ilé mo wà, sir. Mo wà nílé. Ẹ̀yin náà mọ̀ pé mi kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mi mọ̀ pé mi kì í ṣe bẹ́ẹ̀, mi ì ṣe ọmọ bẹ́ẹ̀. Ẹ sá, kí màá bọ̀ wá gbé. Ok, níbo lẹ wà, sir? Ok, ilé, màá bá yín lé sí, sir. Màá bá yín lé, sir. Ẹ ṣé, sir. Mi ní disappoint yín, Ọlọ́run. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Wọ́n ní kó wá gbé mọ́tò.
Ah, mummy, àdúrà yín ti gbà, Ọlọ́run ṣeun. Ah, ìyàwó ẹ̀.
Wọ́n ní wá gbé mọ́tò.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, dúpẹ́.
Wọ́n ní kí wá gbé.
Ó yá, ó yá, ó yá.
Inú mi dùn.
Tètè, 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 tètè.
Ẹ ṣé.
Ẹ bò tí ṣe bó àti ẹ̀ṣẹ̀ wẹ̀ kó ṣanra kó dẹ̀ kó jẹun.
Wọ́n fi wẹ́lẹ̀ yóò lọ.
Inú tá à ń sọ yìí, inú tá à ń sọ yìí, jẹ́ kí n tètè lọ bá láàárín ìṣẹ́jú 1 sí 5, Mr.
Ó yá.
Bat ó lè change mind ẹ̀. Ọlọ́run, jẹ́ kí n tètè máa lọ, kí n tètè lọ gbà. Tí n bá gbà tó, ara mi tẹ̀ máa balẹ̀. Mummy, ẹ fọkàn yín balẹ̀.
Ó yá, tètè lọ, tètè lọ.
Bá mi take care.
Ọlọ́run á jẹ́ ká jẹ́ wá.
Ah,
Jọ̀ọ́ ṣe jẹ́jẹ́, jẹ́ ká rẹ̀ balẹ̀ o.
yes ma, mummy.
Má fi mọ́tò gbá o.
Yes ma.
Jọ̀ọ́ o. Àdúpẹ́, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Àdúrà yín ló ń gbà yẹn o.
Àbí mi bá tẹ.
Ọ̀hún ṣàánú wa. Ah, ọmọ ológo, ńlẹ̀, bó ni mọ̀ wulẹ̀ káàbọ̀ ńlẹ̀.
Ẹ máa ṣe gan. Ẹ ṣé, mo dúpẹ́.
Torí pé wọ́n lójú ní rójú ṣàánú.
Ẹ ṣé gan, sir.
Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni kí ní ṣe kò sí sí nǹkan tí mo rò mọ́ láàjú tìyá rẹ lọ.
Ah, ẹ ṣé, ẹ ṣé sir. Ẹ ṣé, mo dúpẹ́.
Tó mọ̀ pé bí ìyá òun ti wà ọ́ nídìí owó tó fi tọ́jú ẹ̀.
Ẹ ṣé. Ah, in fact, tí má ṣàlàyé fún yín gan, ah, ẹ máa pity mi.
So wá tún wá rí kinní yìí náà bẹ́ẹ̀ jẹ́ pé ṣe la gba ọkọ̀ yìí lọ́wọ́ rẹ̀, níbo lọ́ọ́ ti rówó san? Ìyún náà lèmi náà wá rò pé sọ́téèjì gan ni fáwa náà, àfi kó fi ṣiṣẹ́, ìyún ní owó fi padà wọlé.
Ẹ sir, ẹ ṣé gan, sir. Ẹ ṣé, mo dúpẹ́.
Sọ wá rí ìjọ torí Ọlọ́run, má jẹ́ kó pẹ́ rárá o, aago 6.
Ẹ ṣé. Ẹ ṣé. Àmì mi ì lè disappoint yín lọ́tẹ̀ yìí, lọ́tẹ̀ yìí. Ẹ̀yin gan fúnra mi ẹ máa gbàdé kúmùkúmù pé mi kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Má yẹ kí Sàràfà ò bínú
Ah, irọ́, irọ́, kò sí nǹkan tó jọ. Bàbá o.
ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀rín nu Ọlọ́run bá lọ́ lọ pẹ́ o. Ẹ dákun, ọ gbàgbé ẹrù kan sẹ́yìn búùtù, ẹrù kékeré kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó gbàgbé. Ah, ẹni tó wà ń bẹ́ gan ju anything lọ. Ẹrù rẹ ni, bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Bàbá!
Ẹ bọ̀ bọ̀, ẹ bọ̀ bọ̀.
Ọlọ́pàá! Ah, bàbá!
Ọlọ́pàá mọ̀ ǹdẹ sókè, ǹdẹ sókè.
Bàbá! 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 Ẹ tẹ́ tíráàpù fún mi! Ẹ bá mọ́tò náà.
Èmi sá sẹ́ẹ̀pù kan. Ẹ bí ti pàdé ọmọ mi. Ó lè mi sá, èmi sá sáàpù kan.
Ẹ tíráàpù mi!
Ṣé o tó ọjọ́ wá bá mi lérè?
Oya, oya, oya.
Ṣé o tó ọjọ́ wá bá mi lérè? Ṣé o tó ọjọ́ wá bá mi lérè? Kò ní dà fún ọ.
Bàbá!
Ó jẹ́ sotiri.
Bàbá! Ẹ ti sẹ́ shut up! Shut up! Police! Shut up! Police! Ah!
Give me your hand.
Ah!
Sọ gbọ́.
Give me your hand.
Sọ rí bọn.
Hey, Mr.
Fẹsẹ̀ wọlé.
Give me your hand too.
Fẹsẹ̀ wọlé, wọ́n sí ọ léṣe.
Police!
Wọ́n sí ọ léṣe, fẹsẹ̀ wọlé.
Bàbá! Bàbá, ẹ sẹ́ trap!
Kàmá.
Bàbá! Ẹ má ṣe báyìí fún mi!
Bámi délé, fẹsẹ̀ wọlé.
Ẹ
Bámidélé, fẹ̀sọ̀ wọlé, wọ́n sì ọ́ léṣe. Fẹ̀sọ̀ wọlé, fẹ̀sọ̀ wọlé o, wọ́n sì ọ́ léṣe, wọ́n sì ọ́ léṣe, wọ́n ọmọkùnrin.
Mo jogun mo pọ̀ ṣẹ́fẹ́ fi wé ní tí ó jẹ́ o.
Is your manager in?
Yes, sir. Láti bò, sir.
A kàn ní few questions láti béèrè lọ́wọ́ wọn nípa ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Police. Okay.
Please, ẹ bá wa pè wọ́n.
Okay. Hello, sir. Ẹ lálejò ń sáré, sir. Yeah, your attention is needed, sir. Okay, sir. Wọ́n bọ̀.
Good afternoon, sirs. Good afternoon. Bóyá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lè máa yẹ yìí, mo ń pity ẹ̀ gan gidigidi. Mo fẹ́ fún ẹ ní benefit of doubt. Or we should just assume that you're not in any way part of this murder. But let me tell you, tí a ò bá rí ọ̀rẹ́ ẹ̀ yìí, I mean your mysterious friend, there is no way you can escape this trial. So just tell us, kí ni clue tó ní?
Sir, mi mọ whereabout ẹ̀, mi ò rí.
Dúró. Ó sọ wípé ìwọ náà gbé ọmọ sùn ní alẹ́ ọjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
Ó gbé olóṣooṣù.
Sọ̀rọ̀ náà, kí ló ṣe máa yìí?
Okay, òun gbé kan, ìwọ gbé kan.
Bẹ́ẹ̀ ni, sir.
So, ọmọ yìí dẹ̀ wà pẹ̀lú ẹ all through the night.
Bẹ́ẹ̀ ni, sir, a jọ sùn mọ́jú ni.
So, òun sọ fún mi sìn pé ọmọ yìí ó lè ṣẹlẹ́rìí ẹ wípé ẹ jọ sùn mọ́jú ni.
Bẹ́ẹ̀ ni, sir, a jọ sùn mọ́jú ni, kódà mi ì jáde rárá. Yàtọ̀ sígbà tí mo bọ́ sí ẹnu ọ̀nà tí mo fún ní key tó lóun fẹ́ lọ mú nǹkan nínú mọ́tò, mo dẹ̀ ní kó mú key dání pé tílẹ̀ bá mọ́ a máa.
Ṣé o ò jáde rárá?
Mi ì lọ anywhere, ẹnu ọ̀nà yẹn náà ni mo dúró sí, mo ti fún ní key, ó tán.
So, òun sọ fún mi nísìnyí pé ẹnu ọ̀nà yẹn náà ló wà tó fi fún ní key.
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Okay.
Mi ì jáde. Mi kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Okay. Ṣé o mọ bí a ṣe lè rí girl yẹn? Mo mí pé ṣé o mọ bí ta ti lè rí?
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
O mọ junction ta ti lè rí gangan?
Bẹ́ẹ̀, kò ń ṣe junction, sir. Base ni. Ibẹ̀ wọ́n máa ń ṣe fàájì bẹ́ẹ̀.
But o mọ bẹ̀?
Bẹ́ẹ̀ ni, sir, mo mọ bẹ̀, mo mọ bẹ̀, sir.
Okay, I think we have a clue. So we should.
Yeah. Ẹ káàárọ̀ ma. Yes, ma. Yes, ma. Yes, ma. Ẹ jọ̀ọ́ ma, Betty ni mo béèrè.
Betty?
Bẹ́ẹ̀ni.
Betty?
Bẹ́ẹ̀ni ma.
Ládùúgbò yìí?
No, níbí yìí gangan ma.
Nínú ilé yìí?
Bẹ́ẹ̀ni.
Ah, irọ́. Ó yàtọ̀ níbi tán jù rẹ̀. Kò sẹ́ni jẹ́ Betty.
Màámi.
Ah, Betty. Ẹhẹ́n, mummy, ẹni tí mò ń béèrè nìyí.
Bánkẹ́, èwo ni ti Betty?
Ẹ wò, màámi, kò lè yé yín. Àwọn tí Snapchat ló mọ̀ pé mò ń jẹ́ Betty. Orúkọ tí mo lò social media mi nìyẹn.
Ṣé o wá sí ṣá?
Oh, not at all, ma. Ọ̀rẹ́ ẹ̀ ni mí. So mo kàn fẹ́ béèrè one or two things lọ́wọ́ ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣe tán kó má pẹ́. Ibi tí òun yẹn ṣe pàtàkì, má pẹ́. Mo fẹ́ wá.
All right, ma.
But mi ò rò pé mo mojú yìí.
Yeah. I am Detective Olusoji.
Ṣé kò sí?
No, kò sí anything. Jọ, ṣé o mọ arákùnrin yìí?
Rárá o, mi ò mojú yẹn.
O ò rí wọn rí?
Not at all.
Oh, okay. Ibo ló wà ní alẹ́ àná?
Last night.
Yep.
Vigil ni mo lọ.
Vigil? Okay. Ta ni ó lè ṣẹlẹ́rìí pé lóòótọ́ vigil ló wà? Ta ìwọ àbí ta la mo lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀?
Ó dùn mí pé màmí ti wọlé. Kódà ẹ wò, ó ti ẹ̀ dá.
Snap tí mo mú ní vigil lánàá òun lélẹ̀, èmi àti màámi lélẹ̀.
Oh. O dẹ̀ sure pé o ò mọ ẹni yìí rárá? O ò rí rí?
Ẹ dúró ná. Ṣé ará church wa ni wọ́n ni? Even gan tó bá jẹ́ pé ará church wa ni wọ́n, á jẹ́ pé new member ni wọ́n. Mi ò mọ̀.
Ok. Ẹ ò ríra rí rárá?
Rárá.
No problem. Thank you very much.
Ah, you're
O ṣe gan, màá tún máa kàn sí ẹ.
Kí lẹ́ tó gbòṣìkà o.
Okay, sir.
Ohun rere àti bàjẹ́ tán. Ta lọ̀rẹ́, ta nìyé kan? Ta lè yàn, ta lọ dalẹ̀ o? Ta lọ́wọ́ mọ́lẹ́nìyàn nínú ọ̀rọ̀ o? Ta tún níkà tó ń bẹ nínú wọn?
Bẹ́ẹ̀ ni, òun lèmi náà ń pè.
Mo dáràn.
Ẹ má ẹ fọkàn yín balẹ̀. Ẹ ṣe rí, ó nígbà kan tí wọ́n ti jí fóònù ẹ̀ rí, tàbí kí fóònù yẹn ti kú, ìkànnà méjèèjì ló máa ṣẹlẹ̀.
Ó ṣe wọ́n ń jásìkò ní fóònù ẹ̀ yẹ kó kú, ẹ kú yẹ kó kú. Ẹ mo ṣe máa gbúrò ọmọ mi láago 11 tára mi máa balẹ̀.
Ẹ wo mọ́mì, ẹ ṣáà mọ state of health yín.
Mo mọ̀.
Mo fẹ́ kẹ́ take it easy o. Ẹ fọkàn yín balẹ̀, nǹkan kan kò sí nǹkan kan tó ṣe.
Ah, Ọlọ́run ṣàánú mi, má jẹ́ kí nǹkan kan ṣọmọ mi, orí mi ẹlẹ́dàá mi jọ̀ọ́ o, bá mi ṣọ́ wálé láyọ̀ o, má jẹ́ tí mi ó gbúrò aburú o.
Àmín, àmín. Àmín. Àmín.
Ọlọ́run ṣàánú mi.
Àmín. Ẹ lọ sùn. Ẹ ní láti rest. Ẹ ṣáà rántí gbogbo nǹkan tí dókítà sọ fún yín.
Mo rántí, mo rántí, mo rántí o.
Ẹ lọ sùn.
Mo rántí o, kó lọ ṣàánú mi o.
Màá update yín tó bá ti wọlé, màá wá jí yín.
Kí lẹ́ tó gbòṣìkà o.
Mr. Bámidélé.
Sir.
Ohun rere àti bàjẹ́ tán.
Mo fẹ́ believe wípé lóòótọ́ ẹ ò mọ̀ nǹkan kan nípa ikú lady tí a bá lẹ́yìn boot yẹn.
Mi ò mọ̀ anything nípa ẹ̀.
Ibi tọ́rọ̀ dé dúró báyìí, I think you are in a very serious problem, serious trouble. You will need to call your family kí wọ́n lè bá yín gba lọ́yà tí ó gbówọ́ tó gbónu dáadáa. A very good and sound lawyer that.
Ah, ayé mi. Ah, Fẹ́mi. Ah, Fẹ́mi. Ah. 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 No, Fẹ́mi. Fẹ́mi, má bà ayé mi jẹ́.
Ṣé èyí tó sọ pé ó dé láti US?
Òun náà ni.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Òun náà ni.
Ẹ̀hẹ́n.
Wọ́n máa bá òkú ọmọ tó gbé sùn, wọ́n máa bá nínú mọ́tò mi.
Òkú? Òkú bíi ti báwo? Báwo ló ṣe kú? Àti wípé kí ló dé tó jẹ́ pé inú mọ́tò tiẹ̀ ni wọ́n gbé sí? Then why tó fi jẹ́ pé ìwọ ló mú kì í ṣe Fẹ́mi?
Fẹ́mi ti sá lọ. Mo dẹ̀ ti pe gbogbo aago ẹ̀ títí títí tí. Then aago Fẹ́mi ò lọ.
Ah!
Aago Fẹ́mi ò lọ. Kódà èmi gangan fúnra mi, mi ò mọ ibi tí Fẹ́mi ń gbé.
Ẹ́ ò mọ́lé ẹ̀?
Mi ò mọ́lé ẹ̀.
Aago ẹ̀ ò lọ. Ah! Mo gbé. Mo dáràn. Bámidélé ò ti kó bá mi.
Àmì gẹ̀ẹ́tì lọ́yà. Wọ́n jẹ́ kí ẹ mọ́ dì.
Ah!
Àmì gẹ̀ẹ́tì lọ́yà jọjọ.
Ah! Bámidélé ò ṣe dáadáa. Ah! Mo fẹ́ assure ẹ wípé màá sa gbogbo ipá mi. O ò ní jẹ́ ìyà ìmọ̀dí lágbára Ọlọ́run. Bí mo ṣe ń lọ yìí, ọ̀dọ̀ lọ́ọ̀yà ni mò ń lọ straight.
Fúnkẹ́ Fámákindé.
Ìsúyè Ìfagbadé.
Please sit.
Thank you.
Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan kó tó di pé wọ́n arrest ẹ̀?
Wọ́n bá òkú èèyàn nínú mọ́tò ẹni, àmọ́ òun kọ́ ló pa ẹni yẹn.
Wọ́n bá òkú èèyàn nínú mọ́tò ẹ̀, àmọ́ òun kọ́ ló pa. Báwo ni wọ́n ṣe mọ̀ pé òun kọ́ ló pa?
Lákọ̀ọ́kọ́, Bámidélé ò lè pa ẹdìyẹ ká tó wá sọ wípé èèyàn. Old friend ẹ̀ kan ló pàdé, ìyẹn dẹ̀ book ẹ̀ for the whole day. Nígbà tí ilẹ̀ ṣú wọn, Wọ́n lodge hotel kan náà nítorí ó ní early morning appointment. But
Ká tó lọ sí hotel, Fẹ́mi insist pé ká lọ ṣe fàájì. Ìgbà tá a dé débi tá a ti fẹ́ ṣe fàájì, ó ní ká ṣọmọ, ìkan fóun, ìkan Fẹ́mi. Nígbà tá a dé dé hotel, around 1 o'clock, ó wá kanlẹ̀kùn room mi. Ó ní òun fẹ́ mú nǹkan nínú mọ́tò kí n fún òun ní key. Mo dẹ̀ fún un ní key, ó dẹ̀ fi lọ.
Ó tó how many minutes or hours tí ó fi dá key tó wá gbà padà?
Kò dá key padà fún mi o, because bí mo ṣe fún un ní key, mo ní kó mú sọ́dọ̀. Èmi kàn sùn padà ní tèmi ni.
Kò dá key padà fún yín tẹ́yìn fi sùn lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ àtijọ́, ọ̀rẹ́ àtijọ́, ọ̀rẹ́ àtijọ́ tó bá ń bá ní rìn ṣọ́ra gan.
Ó máa jẹun kó lè lára ẹ́n. Ọjà aláì lẹ́nu má jẹun bíi bàbá ẹ̀. Ah, mọ́mí ẹ̀ ti dé. Káàbọ̀.
Ẹ kúlé mà.
Káàbọ̀ kọ́ mi. Pẹ̀lẹ́.
Yẹmi, how are you? Yeah.
Ìyá Yẹmi.
Ma.
Ojú tó gbé wọlé yìí dẹ́rù bà mí o. Báwo ni kí lọmọbìnrin yẹn wá sọ?
Sit down. Ẹ wò, ọmọbìnrin tí Bámidélé gbé ń jọ yẹn, àwọn ọlọ́pàá jẹ́ kó yé mi wípé ó lóun ò rí Bámidélé rí láyé o.
Ah! Mo dáràn, wàhálà wọlé dé.
As a matter of fact, wọ́n ní ó ní vigil lòun wà, church ló lóun wà, vigil.
Nígbà tí ò pé méjì, báwo lèèyàn ṣe ń wà ní church at the same time kó tún wà ní?
Kò yé mi náà.
Hey, mo dáràn láyé mi. Ṣé lọ́ọ̀yà tí wàá mọ̀ sí eléyìí báyìí?
Ah, lọ́ọ̀yà mọ̀ ọ́, torí àjọ lọ náà ni. Kódà ìjọ Monday lọ ní ká pàdé ní kóòtù.
Kóòtù?
Bẹ́ẹ̀ ni.
Kóòtù?
Kóòtù.
Ah! Orí mi, ẹlẹ́dàá mi, ẹbí mi kankan ò délé ẹjọ́ rí o. Èwo leléyìí báyìí? Rán mi ò délé ẹjọ́ rí. Ọlọ́run, ṣíjú àánú wò mí. Ni mo fẹ́ gbélé ìgbà báyìí.
Gbára lé ní ọ̀rọ̀ ra ṣe. Ajá tá fẹ́ pa wá máa bọ́ ni o. Ajá tí yóò
Lórí ọ̀rọ̀ Bámidélé ni, Ọlọ́run ṣàánú fún wa.
Àmín.
Ó yá wa fojú òdodo hàn.
Àmín.
Òdodo ọ̀rọ̀ yìí, Olúwa jẹ́ kó yọjú.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí Bámidélé ó jìyà ẹ̀ṣẹ̀ tí ò mọ̀ díẹ̀.
Àmín.
Ọlọ́run ṣàánú fún wa.
Àmín.
Gbogbo ibi tí ọ̀rọ̀ yìí pamọ́ sí ní ìkọ̀kọ̀, ó yá wú sí ní gbangba.
Àmín.
Ọlọ́run wú ní gbangba.
Àmín.
Àní sí adájọ́ kádájọ́ tí ó bá dá ẹjọ́ yìí, Ọlọ́run á fi ọkàn ẹ̀ lé ẹ lọ́wọ́. Olúwa fọwọ́ kàn lọ́kàn.
Àmín.
Olúwa fọwọ́ kàn lọ́kàn.
Àmín.
Èsì ayọ̀ ni kò jẹ́ ká gbọ́.
Àmín.
Ìdájọ́ ayọ̀ ni kò jẹ́ ká gbọ́. Ọlọ́run ṣàánú mi lórí ọmọ mi. Má jẹ́ ṣàìsàn. Má jẹ́ fojú sunkún ọmọ mi o. Má jẹ́ fojú sunkún ọmọ mi o. Má jẹ́ ọmọ mi ó dẹlẹ́wọ̀n o. Olúwa ṣàánú mi o. Àtijẹ àti mu ní Bámidélé ń bá kiri. Ọlọ́run gbà wá. Má jẹ́ ó pàdé ohun tí ó jẹ́ ẹ̀. Má jẹ́ ó pàdé ohun tí ó jẹ́ ẹ̀. Ọlọ́run ṣàánú. Ó yá dá sí ọ̀rọ̀ yìí, Ọlọ́run. Gbogbo ohun tá a ní pátá la fi bẹ̀ ọ́. Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú. Àánú ni mo bẹ̀bẹ̀ fún lórí ọmọ mi. Olúwa má jẹ́ ó dẹ́lẹ́wọ̀n. Bàbá má jẹ́ ó dẹ́lẹ́wọ̀n. Olúwa gbàkóso ọ̀rọ̀ yìí o. Níkẹyìn jẹ́ kí n yìn ọ́ lógo. Mo dúpẹ́ Ọlọ́run lórúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Grandma níṣẹ́ lẹ tún sunkún ni.
Mi ì sunkún. Mi ì sunkún. Mo bọ́ lọ́n sọ náà ni. Mo bọ́ lọ́n sọ tí mo fẹ́ náà ni o.
Ọlọ́run ti gbàdúrà yín. Láyọ̀ àti àlàáfíà ni Daddy Yẹmí máa padà sínú ilé.
Àmín, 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 àmín.
Máa gbàdúrà yín. Ó yẹ sùn.
Ìwọ máa lọ tí ẹ jẹ́ kó ọmọ mi sùn tì mí síbí.
Ó dáa, màá fi yẹn sọ́dọ̀ yín. Kẹ́yìn náà sùn.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Ó dàárọ̀ mà.
Ọlọ́run á jí wa re.
Àmín mà.
Ta lèèyàn, ta lọ̀dàlẹ̀ o? Ta làwọn mọ́lẹ́nìyàn nínú ọ̀rọ̀ o? Ta tún ní ká tó ń bẹ nínú wọn?
Bísóyè, níṣẹ́ lọkàn mi ṣáà wà lókè ṣá.
Inú wẹ́nu wọn fẹ́.
A ní kó fọkàn ara ẹ balẹ̀. Wọn ò ní strong evidence pé Bámidélé assault ẹ̀. Ẹ jẹ́ ká dúró de autopsy. Tí autopsy bá jáde, we pick up from there.
Ṣé tí autopsy yẹn bá jáde, ṣé Bámidélé máa free?
Of course, ìyẹn máa fún wa ní strong point láti lò against wọn in the court of law.
Ah, inú mi á dùn. Bísóyè, I am relying so much on you. And I'm doing just that.
Fọkàn ara ẹ balẹ̀, ṣùgbọ́n it's okay.
It's not easy for me at all.
Of course I know.
Ṣé gan.
Pẹ̀lẹ́, you're welcome.
Thank you.
You're welcome.
Thank you very much. Ṣé.
Pẹ̀lẹ́, you're welcome. Kó take care rẹ ṣùgbọ́n.
All right. Bye.
Ebi pa mí rí mo jẹun
Pẹ̀lẹ́.
Ó dàbọ̀.
ọ̀tá. Ìyà jẹ mí rí mo bá wọn gbálẹ̀ lọ́jà. Mo ṣàkóbàtà fẹ́ gbẹ́ torí kí n lè tẹ́gbẹ́.
Well, okay.
Bámidélé, ó wà okay. Ó wà okay, Bámidélé.
Babe, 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 mo wà okay. Babe, calm down. Calm down. Mọ́mí àti Yẹmí ńkọ́?
Wọ́n wà lálàáfíà.
Kí ni ọlọ́pàá yẹn sọ báyìí?
For now, kò tí sí any new development. But lawyer yẹn sọ wípé òun máa try láti explore other means láti fi ṣe investigation yẹn just to prove your innocence.
It is well.
Bámidélé, no. Bí ògo bá ń jẹ́ ti Ọlọ́run ọba, Bámidélé wàá jáde kúrò bí láyọ̀ àtàlàáfíà. Ó ò ní bá wọn fi aṣọ péńpé roko ọba.
It is well. It is well.
Madam, your time is up.
It is well.
Ẹ wá máa lọ.
It is well.
Kíákíá ni.
Time is
Don't worry, babe.
Ẹ máa lọ.
Bísóyè.
Hello, Fúnkẹ́.
Hello, Bísóyè.
Mo ní good news fún ẹ.
Eh?
Yeah, àwọn investigations tí mo ń ṣe ó ti fẹ́ help wa báyìí.
Really?
Yes, ó ní bọ̀bọ̀ kan tó ní genuine information fún wa. Ó sọ fún mi pé òun witness ìṣẹ̀lẹ̀ yẹn gangan bó ṣe ṣẹlẹ̀.
Oh, this is great news. I'm happy to hear this. So ìgbà wo ni ó wá fẹ́ lọ rí báyìí?
Mo ti bá sọ̀rọ̀ lórí fóònù, ó ti ní kí wá meet òun ní Sweet Estate Bar.
8 o'clock this night. I'm going with you.
No, má stress ara ẹ, jẹ́ kí n dá lọ.
Oh no, Bisoye, I have to go with you. I insist. Níbo ló wà kí wá bẹ́ẹ̀ báyìí?
Tó bá sọ pé o fẹ́ tẹ̀lé mi, no problem.
Okay, o ṣé, o ṣé gan ni. Ah, this is great news.
Èmi ni ẹ máa bọ̀ straight. Ẹni ẹ ló ń bọ̀ yẹn.
Ẹ kalẹ̀ o. Ẹ kalẹ̀ sà.
Ẹ kalẹ́.
Yes ma. Ẹ kalẹ̀ ma. Yes ma.
Ẹ pẹ̀lẹ́, kí ni kọ́ fún yín?
Èyí tí mo bá wá gangan òun ló ṣe kókó.
Ó dàbí pé mo serious.
Bẹ́ẹ̀ni.
Okay, straight to the point. Kí lẹ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Ah, ṣé nípa bọ̀bọ́ tó pa olóṣó sí hòtẹ́ẹ̀lì? Ah, hey! N tẹ́ béèrè o, ọ̀rọ̀ ńlá ni. Ṣé rí yàrá mi ló next sí yàrá pàdé yín yẹn? Ní nǹkan bí aago 2 òru, mo jáde, mo fẹ́ lọ ra ọtí ní báà tí mo fẹ́ mu. Ibi tí mo jókòó sí tí n ti mu ọtí lọ́wọ́, ibẹ̀ mo ti ń wò wọ́n. Àwọn ò rí mi o.
Ibẹ̀ mìlìmí tí ń wò wọ́n, ojú tí fi gan ni ó ń ṣe Ọlọ́run ní ń wò wọ́n báyìí. Ni bọ̀bọ́ yẹn gbé ọmọ olóṣù yẹn jáde láti inú yàrá ẹ̀, mi ì mọ ibi tán jọ ń lọ. Ìgbà tí mo wá mu ọtí tán tí mo fẹ́ máa padà sínú rúùmù mi, ṣàdédé ni mo rí arákùnrin yẹn nìkan tó ń bọ̀ wá. Mi ì rí ọmọ gẹ̀ẹ́ mọ́. Ìyàlẹ́nu tó wá jẹ́ fún mi nìyẹn pé, ah, olóṣó tó gbé, níbo ló gbé lọ?
Báwo lèèyàn méjì ṣe ń di ẹyọ kan?
Bó ló ṣe ń di ẹyọ kan? Ẹ ṣeun tó ti yé nǹkan tí mo rí mọ́nu.
Ẹ jọ̀ọ́, ṣé gbogbo nǹkan tí ẹ sọ yìí láti lè ràn wá lọ́wọ́ délẹ̀, ṣé ẹ máa lè sọ in the court of law?
Ẹ kóòtù? Ẹ bá mi sọ̀rọ̀ kóòtù o, ọ̀rọ̀ owó lẹ bá mi sọ.
Ẹ owó náà ṣì wà involved, a máa fún yín lówó. Ẹ dẹ̀ ní láti bẹ̀rù, kẹ́ẹ̀kan sọ gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níwájú adájọ́, ó ti tán.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Jọ ẹ, ṣé kò sí wàhálà kankan? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì dé kóòtù rí o.
At all. Ó ní kò sí wàhálà. To start with, kí lorúkọ hòtẹ́ẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀?
Hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì. Mi ò rò pé mo rántí hòtẹ́ẹ̀lì wọn mọ́. Mi ì rántí, mi ì rántí, mi ì rántí ẹ̀ mọ́ o. Mi ì rántí orúkọ hòtẹ́ẹ̀lì ẹ̀ mọ́. Mi ì rántí orúkọ hòtẹ́ẹ̀lì mọ́ rárá rárá.
Ẹ rántí orúkọ hòtẹ́ẹ̀ mọ́?
Bẹ́ẹ̀ni.
Information yẹn nìkan lẹ rántí.
Information yẹn òun ni ló wà lórí ọkàn àyà mi.
Ó yé mi. Tí ẹ bá rántí orúkọ hòtẹ́ẹ̀, ṣe bí ẹ ṣe rántí àdúgbò tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀?
Èmi mọ̀ pé báìkì kan kọ́kàn gbé mi lọ hòtẹ́ẹ̀lì tèmi ó ti ṣe fàájì ni. Ah, èmi mọ̀ mọ́ nu o.
Ẹ má
Yes ma, tí mo mọ̀ nìyẹn mà. Ẹ dẹ̀ ní kí n jọ, kí ni kí n jọ?
Kò sí wàhálà. Ẹ lè máa lọ, tí mo bá tún need information láti ẹnu yín, màá máa pè yín.
Yes sir, ó ní nǹkan kan tẹ́ ẹ bá mi sọ lórí fóònù nípa ọ̀rọ̀ olówó dé.
Ẹ owó ṣì wà bó ṣe wà, tá a bá yanjú ọ̀rọ̀ tán, ó wá tẹ gbogbo ẹ̀yin tó yẹ kówó tẹ̀ lọ́wọ́lọ́wọ́.
All right, yes, ẹ ṣeun sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir, ẹ ṣeun ma. Ah, kóòtù.
Ṣé kìí ṣe pẹ́rù ń ba ọmọkùnrin yìí?
Eléyìí
Bó ṣe ń ṣe bí ẹni pé he was willing to help. Ìgbà tó gbọ́rọ̀ court ló tún da ọ̀rọ̀ rú.
Eléyìí ò jọ ẹni tẹ́rù ń bà, ó ń jọ ẹni tí kò mọ nǹkan tó ń sọ, bí ìgbà tí nǹkan tó wá ń sọ ń bí báyìí ni. Yeah, script ló ń kà fún wa.
Ah, ó ti raise hope mi ṣá.
No, it's okay. A kàn máa need witness mi ni. I need the reliable witness.
Mo láti fẹ́ rí yẹn báyìí.
A máa continue láti máa wà náà ni.